Báwo ní kò jíjẹ ní lọ́wọ́ Olúwo? Àti rúbọ lé nìyẹn bọ́ ti bí o. Àti rúbọ lé nìyẹn.
Lákòókò kọ̀rọ̀ wà mímọ̀ mẹ́ta méjì ọ̀sà fún bí wọ́n tuntun dúró tí mo wálé ayé wé kó súré tètè kọ̀rọ̀ wà ní tìtorí títí Axley Maxine Turner ọmọ lóbi obì jẹ́rẹ̀ o, iṣẹ́ àrùn bí obì jẹ́rẹ̀. Kókó fò lọ kó kẹgbà lọ o, ire bá o.
Ifá see more blessing for you.
Ifá bá pè é ní alẹ́. Ire lọ́jà o, ire ìwé kan bẹ̀ lódò. Ire lọ́jà o, ire.
Ó ní bẹ́ẹ̀ ni o, ọmọ arúnmọlẹ̀ ẹ̀ ǹlẹ́ o.
Ọ̀rúnmìlà o, gbogbo oró sápẹ́ mi ti rí bà tó sáwó. Gbogbo oró sápẹ́ mi ti rí bà tó sáwó.
Ó ní bẹ́ẹ̀ ni o, ará mi ìṣòro ọ̀pẹ ẹ̀ mọ̀mọ́ tí ẹ̀ ṣeun ṣeun. Ará mi ìṣòro ọ̀pẹ ẹ̀ mọ̀ tí ẹ̀ sopọ̀ ọba ní. Ifá ní ọ̀nà ṣe wélewèle wọ̀lú dífáfọ́sàn bá àwẹ̀ tí wọ́n kẹ́gbẹ̀gbẹ̀rin wélé lọ́wọ́. Sísà kọ́ mọ̀ jẹ́ o, gbogbo ìṣẹ̀lẹ̀ o. Àìsàn kọ́ mọ̀ jẹ́ o, gbogbo ìṣẹ̀lẹ̀ o. Gbòbí jẹ́ o, adẹ́sẹ̀ o.
Ewé o, gbogbo ìjẹ́ o, adẹ́sẹ̀ ewé oko. Gbogbo ìjẹ́ o, adẹ́sẹ̀ ewé o. Ewé oko.
Bàtà jẹ́ o, adẹ́sẹ̀ o.
Ewé oko bàtà jẹ́ o, adẹ́sẹ̀ ewé oko. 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 Omi mu o, adẹ́sẹ̀ ewé oko. Omi mu o, adẹ́sẹ̀ ewé oko. Omi mu o, adẹ́sẹ̀ ewé oko. Ọtí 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 mu o, adẹ́sẹ̀ ewé oko.
Ọ̀dọ̀wọ́ yín oyin folókun àbọ̀lọ́gbọ́ ní títorí títí Axley Masina. Bẹ́ẹ̀ ni o, ọmọ arúnmọlẹ̀ ẹ̀ ǹlẹ́ o. Ọmọ arúnmọlẹ̀ ẹ̀ mọ̀ tí ẹ̀ sóko ọba ní. Ìwádìí àgbàlá ńlá ilé yabè sípò oroko tí bá fún bàtí ń sọmọ bíbí inú Olódùmarè o. Gbogbo òwúrọ̀ gbogbo sọpẹ́ ẹ̀jẹ̀ àmọ́ rí bá tó sáwó.
Gbogbo oró sọ pé jámọ̀ ríbà tó sáwó. Gbogbo oró sọ pé jámọ̀ ríbà tó sáwó.
Ó ní bẹ́ẹ̀ ni o, ará mi ìṣòro ọ̀pẹ ẹ̀ mọ̀mọ́ tí ẹ̀ ṣeun ṣeun. Ará mi ìṣòro ọ̀pẹ ẹ̀ mọ̀ tí ẹ̀ sóko ọba ní. Ìbá níbi ilé gbèsè lọ lẹ́sìn ni wọ́n pè ní àwòrán lédìbá fún ọdún tó yọjọ́ bí ewé kó àbùkù tẹ̀tẹ̀ yọjọ́ sọ̀rùn rẹ̀ o.
Dọwọ́ yín fọlọ́kùn àbọ̀là eégún olùfẹ̀ tí sẹ́mọ̀lìwò papọ̀ dọwọ́ yín nítorí títí Axley Masina Tọ́nà. Mo ṣe ń pè yín fọlọ́kùn àbọ̀là òní olópé ọjọ́ kẹrin tí wọ́n fa rẹ̀ tó ti wà lájò ọ̀dọ̀wọ́ ifá, ayé rẹ̀ dọwọ́ rẹ̀ ifá, ọmọ rẹ̀ dọwọ́ rẹ̀ ifá, gbogbo nǹkan ní títí Axley Masin ọ̀tọ̀ jẹ̀bi inú ayé tí Axley Masin jẹ̀bi nínú ayé rẹ̀ tí ọ̀ràn tí wí ìwọ́ fọlọ́kùn àbọ̀là ifá rẹ̀ kọ́ ọba kọ́ látòní lọ.
Àṣẹ.
Ẹ jẹ́ kó ló dùn ẹ mọ́jọ kó mu ẹ mọ́jọ kó ọjà.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Ìrísẹ́ o, ìrísẹ́ o, ìrísẹ́ o, bírí bá ṣe ewé oko mọ́ jí ní ọmọ kékeré kan gbọ́dọ̀ yàjú kọ́ tàbí sẹ́yìn àgbàlagbà lára ó ṣèwọ̀. Akínsálẹ̀, akínsálẹ̀, ilẹ̀ mo pè ọ́, ilẹ̀ mo pè ọ́, ifá mo pè ọ́ o, ifá mo pè ọ́, ifá mo pè ọ́, àpèjẹ́ àpòlọ́lá àpòníre gbogbo ifá kọ́ ọ̀rọ̀ wá o. Ifá bọ̀ nbẹ lápò tí èmi Awolade Àlàmú ọmọ ti dáhùn lọ́lá tí mo sùn fún ẹlẹ́dàá títí Axley Maxine Tọ́nà. Ọwọ́ ọmọ kékeré mo fi ṣe, ẹ bá ń fi tàgbàlagbà gbà, ẹ̀yin aláṣekù ẹ bá mi ṣe, Olódùmarè ọba wa ṣe, ẹ̀yin tó nílé ayé, ẹ̀yin yàmí àjẹ́ òkòkè ẹlẹ́yìn oṣù àfijọ́ ẹlẹ́tí ń gà tí àfijọ́ ẹlẹ́tí ń jẹ lọ́gànjọ́ òru, ẹ bá wa ṣe. Bẹ́ẹ̀ ni àdúrà rẹ̀ gbà, ogun òmu ogun ọ̀já, inú rẹ̀ dùn àti gbàgbà fún lásìkò tó wá sẹ́fà ire dé, gbogbo rẹ̀ tí ń náwó tí owó rẹ̀ ò tí ì tó, ó bẹ̀rẹ̀ sí tó lọ́wọ́, gbogbo iṣẹ́ rẹ̀ ó bẹ̀rẹ̀ sí jí, ó bẹ̀rẹ̀ sí là, ó ní owó ó là, ó rí ṣe, ọ̀nà rírí ṣe sí, ọ̀nà rírí ṣe là fún. Ìfàdàdé kutu làwọn olóòrè, ìtàmùgbò làwọ̀ ìtàmùgbò, ìtàmùjẹ làwọ̀ ìtàmùjẹ, yàtọ̀ kọ̀kọ̀ lé irun mọ́lẹ̀, wọ́n robì nípasẹ̀ erin, ifá fún Ọ̀rúnmìlà, bàbá robì nípasẹ̀ erin, ó di iṣẹ́ àròbì, iṣẹ́ àròbì, iṣẹ́ tá a rò obì fún ifá títí Axley Masin Tọ́nà, ìwọ fáwọn ọgbà, inú wọn dùn, ọ̀tún rè òsìrè, ọ̀tún rè òsìrè, ọ̀tún rè òsìrè, apapọ̀ olóde ayapẹ̀tẹ̀ bí ọ̀run bíbí náà rí awo gbàlà sẹ́rú ọmọ gbọ́dọ̀ kọ́mú yẹn, bẹ́ẹ̀ ni wọ́fà ọgbà.
Obì jẹ́
Ifá accepted your obi once. Thank you, Olódùmarè. Thank you, Ifá àṣẹ Olódùmarè.
Tí ẹ̀ ṣánṣán ọlọ́tí jùmú ẹ̀jẹ̀ mu jùmú wọn ò ṣe bá dọ̀ ọ̀pọ̀ mọ́ tí wọ́n bá bá lẹ̀wọ̀n dọ̀ ọ̀pọ̀ tán wàá rí nìyẹn rẹ̀ ń kú wàá dání wọ̀rọ̀wọ́ àkókò rí abójì bá wọlé ìbálẹ̀dà pàdé òkú ẹlẹ́ òjòkó àlàdé gòròdì fájó mọ́ra.
Aládé gòròdì fájó mọ́ra ọ̀rọ̀ mi láàrú. Aládé gòròdì, aládé gòròdì fájó
Aládé gòròdì ìjó.
Sigidi bàbá, sigidi bàbá, Sigidi bàbá, sigidi bàbá.
Ẹ̀dùn gòròdì ìjó. Ìbàdàn pàpọ̀ ìfà lọ ọ̀fẹ́rẹ́ gẹ́gẹ́ ìbàdàn pàpọ̀ ìfà lọ.
Ìgò yẹn ta dé bíbá yìí o. Láì fẹ́ràn máa wà careless.
Òní bẹ́ẹ̀ ni ọmọ rúmọlẹ̀ ẹ̀ ǹlẹ́ o. Ọmọ rúmọlẹ̀ ẹ̀ mọ̀ sí ẹ̀ ṣe ṣe. Iná jókèrè, ọbẹ̀ jókèrè, ògèrè gèrè ọtí ààrẹ mọ ìlú ọ̀rọ̀ èmi ọ̀rọ̀ wo. Àìwọ̀ ọ̀rọ̀ méjì ló pàdé àwọn níbi bèbè láìwo wọ́n ṣe dẹ́.
Hey y'all, so this is the unboxing of the package. Let me show you what package sent from Africa. I blacked it out a little bit so you guys can't see the address, but this is the package from Africa from the Hand of Ifa video that you just watched. I'm gonna have my son hold the camera. Come closer. And I'm going to unbox this. Okay, here we go. Let's see. Like moving really careful, like I'm defusing a freaking bomb.
Ooh.
That's it.
You might want to get that off.
Yeah. Oop. Okay.
This is the soap. It's the white soap, and it's the other soap. He said I need to bathe with this one immediately, but this is a different story. This actually has nothing to do with the hand of Ifa, so we're going to put that down there. Okay. Wow.
Wow. It smells good.
It does smell good. It smells really good. Okay, so these are the elekes. Not to drop anything here. Hold it so they can see the whole thing. Pull it back some. Wow, I can totally feel the energy on these elekes. Pretty strong. Wow. Oh, that's interesting. Okay. These are the bracelets. There it is. This is what I received. This is my hand of Ifa. Pray to these every morning. My beads, my elekes, and the soap is different that he made for me. It's on a different thing, but the soap is really special, and he said to bathe with it immediately. So I got to go get in the shower, y'all.
Sí fún ọ̀nà lákàn wọn. Bẹ́ẹ̀ ni ẹ̀yin ajé.
Hey, Ajé accepted our feeding, àṣẹ Olódùmarè. Ajé accepted our feeding, àṣẹ, àṣẹ Olódùmarè.